Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí ti ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀-èdè Italy, Samuel Chukwueze, ló ti ní ìrètí pé òun yóò máa gbá góòlù wọlé sí àti sí iwájú látàrí bó ṣe gbá góòlù kan ṣoṣo wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Hellas Verona lọ́jọ́ Àìkú Sunday àná. Samuel Chukwueze ló gbá góòlù náà wọlé lẹ́yìn tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà gbìnàyà ní nǹkan bí ìṣẹ́jú 3 pẹ̀lú ìrànlọ́wọ́ agbábọ́ọ̀lù Noah Okafor, èyí tí ó jẹ́ kó láǹfààní láti gbá góòlù náà wọlé. Eléyìí ló wáyé látàrí bí àwọn ènìyàn àti lẹ́yìn bí àwọn ènìyàn ṣe ń bu ẹnu àtẹ́ lu agbábọ́ọ̀lù náà wípé kò tí ì so èso rere fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan látìgbà tó ti gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni tí ọ̀rọ̀ náà kàn, Samuel Chukwueze, ẹni tó sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà wípé kò rọrùn láti máa gbá bọ́ọ̀lù lójoojúmọ́ láì gbá wọlé. Bákan náà ló sọ di mímọ̀ síwájú pé òun yóò máa ṣiṣẹ́ takuntakun, òun sì ní ìgbàgbọ́ nínú akọ́nimọ̀ọ́gbá rẹ̀ àti èròǹgbà tí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ là kalẹ̀ fún láti máa ṣe dáadáa lórí pápá. Ó sọ sí iwájú pé òun gbọ́dọ̀ jẹ́ kí àfojúsùn òun kó dúró ṣinṣin, kí òun sì máa ṣe iṣẹ́ takuntakun láti rí i pé òun dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Bákan náà ló sọ di mímọ̀ pé góòlù tí òun gbá wọlé lánàá lọ́jọ́ Àìkú Sunday ló jẹ́ góòlù tó ṣe pàtàkì tó sì ti bu omi rin ìfọ̀kànbalẹ̀ rẹ̀ wípé ìrètí wà fún òun láti máa gbá góòlù wọlé sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Bí ẹ kò bá gbàgbé wípé Samuel Chukwueze ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan látinú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal láti orílẹ̀-èdè Spain. Níbi tí ìdíje Africa Games ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Accra, orílẹ̀-èdè Ghana, ìròyìn ti sọ di mímọ̀ báyìí wípé ikọ̀ eléré ìdárayá ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sún sí òkè sí ipò kejì lórí tábìlì àwọn orílẹ̀-èdè tí wọ́n ti gba ife ẹ̀yẹ jù níbi ìdíje African Games ẹlẹ́ẹ̀kẹtàlá irú rẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá ní ikọ̀ eléré ìdárayá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n já wálẹ̀ sí ipò kẹta, nígbà tí ikọ̀ eléré ìdárayá ti orílẹ̀-èdè South Africa tí wọ́n gùnkè sí ipò keje. Ṣùgbọ́n ní báyìí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá gba oríṣiríṣi àmì ẹ̀yẹ bíi góòlù èyí tí iye rẹ̀ jẹ́ 27 àti silver tó jẹ́ 21 tó fi mọ́ bronze èyí tí iye rẹ̀ jẹ́ 28 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà á lápapọ̀. Èyí ló fún wọn láǹfààní láti gba ipò kejì náà padà lọ́wọ́ ikọ̀ eléré ìdárayá ti orílẹ̀-èdè South Africa. Àní báyìí àwọn ni wọ́n wà ní ipò kẹta pẹ̀lú àmì wúrà góòlù èyí tí wọ́n ti gbà èyí tí iye rẹ̀ jẹ́ 25 àti silver 29 tó fi mọ́ bronze 38. Ní báyìí gẹ́gẹ́ bí tábìlì náà ti ṣe dúró déédéé, ikọ̀ eléré ìdárayá orílẹ̀-èdè Egypt ni wọ́n wà ní òkè téńté, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà wà ní ipò kejì. Orílẹ̀-èdè South Africa ni wọ́n wà ní ipò kẹta, nígbà tí orílẹ̀-èdè Tunisia wà ní ipò karùn-ún látàrí bí wọ́n ṣe gba àwọn oríṣiríṣi àmì ẹ̀yẹ góòlù. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Algeria ni wọ́n wà ní ipò kẹrin. Olórin tàkasúfèé obìnrin ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Shakira, ọmọ orílẹ̀-èdè Colombia, ló ti mẹ́nuba àwọn ohun tí ó là kọjá nígbà tí òun àti agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Gerard Piqué jẹ́ tọkọtaya. Ó sọ eléyìí di mímọ̀ láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ohun tó jọmọ́ ìrìn àjò orin rẹ̀ ni òun mú wá sí ìdádúró fún ẹni tí ń ṣe ọkọ rẹ̀ àná Gerard Piqué nígbà tí òun tẹ̀síwájú.
Nípa ti ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀, ẹni tí ń ṣe olórin yìí àti agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Spain ni wọ́n wà papọ̀ fún ọdún 11 kí wọ́n tó pínyà nínú oṣù kẹfà ọdún 2022. Shakira ló wá sọ di mímọ̀ sí iwájú wípé ní báyìí tí òun sì ń pòǹgbẹ láti fi àwo orin rẹ̀ àkọ́kọ́ sílẹ̀ lẹ́yìn ọdún 7, èyí tí ó kọ pé àkọlé rẹ̀ ní Woman No Longer Cry, obìnrin kò sunkún mọ́, ló ti wá sọ di mímọ̀ fún àwọn ènìyàn níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú iléeṣẹ́ Times wípé òun ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí láti ṣe ìfarajìn fún ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Gerard Piqué nígbà náà kí òun lè máa tẹ̀síwájú láti gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Ó ní ọ̀pọ̀ ẹbọ rírú ni òun ti ṣe sílẹ̀ fún ìrìnàjò ìfẹ́ náà láti ṣe bẹ́ẹ̀ láti lọ́rìn dáadáa, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Piqué ló fi ọ̀bẹ ẹ̀yìn jẹ òun níṣu tí àwọn sì fi pínyà pẹ̀lú ìgbéyàwó náà. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lórílẹ̀‐èdè Germany, ọmọ orílẹ̀-èdè England Harry Kane ní ìròyìn ti sọ di mímọ̀ wípé ó ti ní ìfarapa níbi orúnkún ẹsẹ̀ rẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn àti àwọn ikọ̀ onímọ̀ ètò ìlera dókítà tí inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé eléyìí ló jẹ́ kí wọ́n máa wòye pé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù náà má wà ní ìkàlẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayern Munich yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final ti ìdíje UEFA Champions League. Bí ẹ kò bá gbàgbé, Harry Kane ló ti gbá góòlù 31 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní sáà yìí, èyí tó gbá kẹ́yìn wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-2 lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tí ó kọjá. Lẹ́yìn náà ni wọ́n sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ni kò fi ara rẹ̀ parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lẹ́yìn àyẹ̀wò tí wọ́n ṣe fún ni wọ́n wá sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí ló ti ní ìfarapa, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Thomas Tuchel tí ó ṣe fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀ wípé ó ti wá dájú báyìí wípé ẹ̀kọ́ ò tí ṣojú mímu pé agbábọ́ọ̀lù yìí yóò máa fi ara hàn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù kojú Arsenal lọ́jọ́ tí wọ́n bá ń kojú ara wọn ní oṣù tó ń bọ̀. Látàrí bí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan Raheem Sterling ṣe pàdánù àǹfààní abala goliwomi kí n gbà sí ọ pẹ́nátì lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City lọ́jọ́ àìkú Sunday àná, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Mauricio Pochettino ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti má sọ ìrètí nù lórí agbábọ́ọ̀lù náà, kí wọ́n sì ní ìgbàgbọ́ tó nítumọ̀ nínú agbábọ́ọ̀lù yìí, wípé agbábọ́ọ̀lù náà ló ti mọ àṣìṣe rẹ̀, ló ti ṣetán láti ṣe àwọn ohun tó yẹ kó ṣe nípa ṣíṣe àfọ̀mọ́ ohun tí ó ti ṣe sẹ́yìn. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà nígbà tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-2 kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Raheem Sterling ti ní àǹfààní láti gbá góòlù kan wọlé nígbà tí wọ́n gbé àǹfààní ńlá kalẹ̀, ìyẹn abala goliwomi kí n gbà sí ọ, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Raheem Sterling ló ṣe bẹ́ẹ̀ ló pàdánù abala náà. Ní ìkẹyìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Raheem Sterling ra ọwọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olólùfẹ́ Chelsea wípé kí wọ́n má bínú látàrí bí òun ṣe pàdánù abala goliwomi kí n gbà sí ọ. Bí ẹ kò bá gbàgbé wípé ìpele ayẹyẹ ìyíkoto fún ìpele tó kàn ti ìdíje FA Cup èyí tí ó wáyé lọ́jọ́ àìkú Sunday ni wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ báyìí, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City àti Manchester United yóò ti máa kojú ara wọn. Manchester City yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni yóò máa wáyé lọ́jọ́ 20 oṣù kẹrin àti ọjọ́ 21 oṣù kẹrin ọdún tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.